Ìròyìn, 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 ìròyìn ojoojúmọ́ lórílẹ̀‐èdè òmìnira tiwantiwa Yorùbá.
Èyí ni ìròyìn ojoojúmọ́ ti olómìnira IYPDRY tí ó jáde ní òní ọjọ́ Àìkú, ọjọ́ 18 oṣù Ògún, 2024.
Àti kí gbogbo ìjọ ènìyàn yìí lè mọ̀ pé Olúwa kì í fi idà tàbí ọ̀kọ̀ gbani là, nítorí pé ti Olúwa ni ogun náà, yóò sì fà ọ́ lé wa lọ́wọ́.
Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìjẹ́ orílẹ̀-èdè wa padà ní ogúnjọ́ oṣù Bélú 2022. Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìṣèjọba ara wa padà ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá ti jáde kúrò lára Nàìjíríà, kì í ṣe ara Nàìjíríà mọ́. Orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá jẹ́ orílẹ̀-èdè aṣèjọba ara ẹni. Òun ni orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé.
Orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá ni a mọ̀ nínú ìtàn wa gẹ́gẹ́ bí Yorùbá Kingdom, Yorùbá Nation, Yorùbá Land, Yorùbá Country. Kò sí ìpínyà, kò dẹ̀ sí division ní ilẹ̀ Yorùbá. Under Democratic Republic of the Yorùbá, DRY, ní gbogbo wọn wà.
Ẹ gbọ́ kókó tí ó wà nínú ìròyìn náà.
Ìpínlẹ̀ Ògùn ń jẹ China lówó ní China bá gba ọkọ̀ bàálùú Nàìjíríà, òótọ́ tàbí eré?
Ọmọ Yorùbá tí ìyà ń jẹ fi làákàyè hàn ní bí òun ṣe lè ṣe òwò tí ẹ̀yáwó bá wà fún òun.
Lábẹ́ àǹfààní ilẹ̀ Yorùbá, kókó ohun tí a ó mẹ́nubà lónìí ni ìwà rere.
Ọ̀nà mìíràn tí àwọn aláwọ̀ funfun tún fẹ́ gbà láti pa àwa Áfíríkà run.
Òkodoro ewu tí ó wà pẹ̀lú oúnjẹ irúgbìn tí wọ́n ti yí padà.
Ìlú tó fẹ̀gbẹ́ tì wá sọ pé ààrẹ wọn àná gbé owó sá lọ.
Ẹ wá bá wa rẹ́rìn-ín o, 8,000 owó náírà ló máa tán ìṣòro ìdílé kan ní Nàìjíríà. Ìròyìn náà rèé ní ẹ̀kúnrẹ́rẹ́.
Ní 2007, lábẹ́ àkóso Gbénga Daniel, gómìnà ìpínlẹ̀ Ògùn nígbà náà tí a ṣì wà nínú Nàìjíríà, ni a gbọ́ pé àdéhùn kan wáyé láàrin ìpínlẹ̀ Ògùn àti iléeṣẹ́ China kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Zhongshan pé kí iléeṣẹ́ yìí ó kọ́ gbàgede ìṣòwò àìlówó-orí, Free Trade Zone, èyí tí káràkátà yóò ti máa ṣẹlẹ̀ láìsí owó ìgbẹ́rùwọlé gọbọi láàrin ìlú òkèèrè àti Nàìjíríà nígbà náà. Ṣùgbọ́n a gbọ́ pé ìpínlẹ̀ Ògùn kò fi tó ìjọba Nàìjíríà nígbà náà létí pé òun ní àdéhùn iṣẹ́ ṣíṣe kan pẹ̀lú iléeṣẹ́ kan lókè òkun tí ó dẹ̀ yẹ kí wọ́n ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí a ṣe gbọ́. Nígbà tí ó wá di 2015, lábẹ́ àkóso Ìbíkúnlé Amósùn, ìpínlẹ̀ Ògùn wá fagilé àdéhùn wọn pẹ̀lú iléeṣẹ́ China ọ̀hún látàrí pé lẹ́yìn ọdún 8 kò tí ì sí nǹkan tí wọ́n ṣe yàtọ̀ sí pé wọ́n mọ odi yí ibi gbàgede ìṣòwò àìlówó-orí náà, èyí tí iléeṣẹ́ China ọ̀hún sọ pé kò sí òótọ́ níbẹ̀. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, iléeṣẹ́ China gbé Nàìjíríà lọ sí ilé-ẹjọ́ ní 2021 nígbà tí Dàpọ̀ Abíọ́dún ti wà lórí àlééfà ní ìpínlẹ̀ Ògùn. Ilé-ẹjọ́ ilẹ̀ Gẹ̀ẹ́sì náà sì ní kí wọ́n san owó tí kò dín ní $60 mílíọ̀nù fún iléeṣẹ́ China ọ̀hún, ṣùgbọ́n a gbọ́ pé ìpínlẹ̀ Ògùn kọ̀ láti san owó náà. Ìdí tí ọ̀rọ̀ fi kan Nàìjíríà ni pé ní irúfẹ́ ìjọba tí Nàìjíríà ní, ìpínlẹ̀ kò ní ẹ̀tọ́ láti fò fẹ̀rẹ̀ kí wọ́n máa dá nǹkan ṣe ní àgbáyé láì sí pé ìjọba àpapọ̀ Nàìjíríà ló ń ṣe é. Nítorí èyí ni iléeṣẹ́ China ọ̀hún ṣe gbé Nàìjíríà lẹ́jọ́. Ìgbà tó yá ní ilé-ẹjọ́ ní òkè òkun sọ pé ibikíbi tí iléeṣẹ́ China náà bá ti rí dúkìá Nàìjíríà kí wọ́n gbẹ́sẹ̀ lé. Ní àìpẹ́ yìí ni ẹjọ́ tún dé ilẹ̀ Faransé, tí ilé-ẹjọ́ wá gba iléeṣẹ́ China ọ̀hún láàyè nìyẹn kí wọ́n gbẹ́sẹ̀ lé ọkọ̀ bàálùú mẹ́ta tí ó jẹ́ ti ààrẹ ìlú Nàìjíríà. A gbọ́ pé ńṣe ni àwọn bàálùú yìí lọ sí orílẹ̀-èdè Faransé láti lọ́ọ́ ṣe àyẹ̀wò ọkọ̀ nígbà tí iléeṣẹ́ China náà gbẹ́sẹ̀ lé wọn. Bí ó tilẹ̀ jẹ́ pé wọ́n ti wá fi ìkan sílẹ̀ nínú àwọn ọkọ̀ náà báyìí, wọ́n sì gbẹ́sẹ̀ lé méjì.
Èyí tí ìròyìn yìí ṣe jẹ́ pàtàkì fún wa ni pé ìpínlẹ̀ wa, ìpínlẹ̀ Ògùn ní orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá ní ọ̀rọ̀ yìí rọ̀ mọ́. Kí ni òkodoro ọ̀rọ̀ gangan gan? Ọmọ Yorùbá, ìjọba orílẹ̀-èdè olómìnira tiwantiwa mọ ohun tí orílẹ̀-èdè wa máa ṣe. Màmá wa ìránṣẹ́ Olódùmarè Ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá ti sọ fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé gbogbo irúfẹ́ nǹkan wọ̀nyí ni DRY máa wò fínífíní láti mọ kí ni ìgbésẹ̀ tí orílẹ̀-èdè wa máa gbé.
Orí ẹ̀rọ ayélujára ni a ti rí fọ́nrán náà tí ó sì jẹ́ pé àánú ọmọkùnrin náà ṣeni lọ́pọ̀lọpọ̀. Lóòótọ́, a ò mọ bíṣu ṣe kú bọ́bẹ ṣe bẹ́ nípa ọmọkùnrin yìí, a ṣáà gbọ́ tó ń sọ èdè Yorùbá. Tí kò bá ti jẹ́ ẹni tí ó kàn ṣáà gbọ́ èdè wa ni, á jẹ́ pé bóyá ó ṣeé ṣe kí ó jẹ́ ọmọ ìbílẹ̀ Yorùbá. Àyẹ̀wò fínífíní tí DRY máa ṣe ni a fi lè mọ̀ bóyá IYP ni tàbí bẹ́ẹ̀ kọ́. Kò tiẹ̀ sọ̀rọ̀ nípa DRY, wọ́n kàn ń fi ọ̀rọ̀ wá a lẹ́nu wò nínú fọ́nrán náà ni. Ọmọkùnrin yìí sọ pé kí wọ́n wo bí ara òun ṣe bu táútáú, ìyà ń jẹ gidi ni. Ó hàn gedegbe. Ó ní tí òun bá rí ẹni tí ó máa yá òun ní ẹgbẹ̀rún lọ́nà 20 owó Nàìjíríà ó lé díẹ̀, òun mọ ohun tí òun máa ṣe tí òun á dẹ̀ lè san owó náà padà lẹ́yìn tí òun bá ti jèrè. Ó ní tí òun bá tiẹ̀ rí owó tó tó owó pé òun á ṣe òwò èlùbọ́. Ó ní èlùbọ́ ni màmá òun máa ń tà, ọjà oko ni tó dẹ̀ lówó lórí gẹ́gẹ́ bí ó ṣe sọ. Ó wá bẹ̀rẹ̀ sí í sọ àwọn ọ̀rọ̀ kan tó mọ́gbọ́n dání gidi. Ó dárúkọ iye owó kan. Ó ní tí òun bá rí ẹni tó lè yá òun tí òun á dẹ̀ ní àǹfààní ọdún kan ààbọ̀ kí òun tó bẹ̀rẹ̀ sí í dáwó padà, ó ní ó ti di ṣíṣe. Àti pé òun ò ní da gbogbo owó yẹn lé òwò náà nítorí àwọn ìnáwó lórí nǹkan pẹ́pẹ̀ẹ̀pẹ́ tí ó máa máa jẹyọ bíi pé kí ẹ̀rọ èlùbọ́ ó nílò àtúnṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó tilẹ̀ tún sọ pé iṣẹ́ gbẹ́nàgbẹ́nà igi ni òun kọ́, tí eléyìí náà á tún ṣe é dá sílẹ̀ níjọ́ iwájú. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, a rí ọpọlọ pípé lórí ọmọkùnrin yìí bí ó tilẹ̀ jẹ́ pé ìrísí rẹ̀ ní ti ara kò wuni rárá, ìyà ń jẹ ní ti gidi. Ó wá múni rántí pé ara irúfẹ́ ìdí tí Olódùmarè ṣe gbé ìyá wa dìde nìyí, olùgbàlà ọmọ Yorùbá, Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá nìyí, ògo gbogbo wa dẹ̀ máa búyọ. Ìgbà díẹ̀ báyìí ló kù.
Ìwà rere jẹ́ ọ̀nà tí èèyàn yàn láti lo ìgbésí ayé rẹ̀ lọ́nà tí ó tọ́. Gẹ́gẹ́ bí àwọn Yorùbá ṣe máa ń pòwe wípé ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Láti kékeré ló ti yẹ kí a máa kọ́ àwọn ọmọ wa láti máa hu ìwà rere. Àwọn Yorùbá náà ni wọ́n tún máa ń pòwe pé inú ilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde. Àwọn ọmọdé náà lè kọ́ láti máa sọ pé ẹ jọ̀wọ́ àti ẹ ṣeun, wọ́n sì lè mọ̀ bí èèyàn ṣe ń bọ̀wọ̀ fáwọn ẹlòmíràn. Tí àwọn ọmọ bá mọ̀ pé ohun tí àwọn bá ṣe máa nípa lórí ìdílé wọn, ilé-ìwé wọn, aládùúgbò wọn tàbí àwùjọ wọn, wọn ò ní máa ro tara wọn nìkan, wọ́n á sì máa ṣe ohun tí ó máa ṣe àwọn ẹlòmíràn láǹfààní. A gbọ́dọ̀ kọ́ àwọn ọmọ wa láti máa ṣe dáadáa sí àwọn ènìyàn, kí wọ́n má máa ro ti ara wọn nìkan, kí wọ́n ní ìfẹ́ ọmọlàkejì, kí wọ́n sì má ṣe ìmẹ́lẹ́. Láti kékeré ni a ti gbọ́dọ̀ jẹ́ kí wọ́n mọ̀ wípé kò dára láti mú ohun tí kìí ṣe tẹni, ìwà ojúkòkòrò àti olè ni èyí jẹ́ tí kò sì dára. Gbogbo àwa tí a ti dàgbà, pàápàá àwa ọ̀dọ́ tí ìwà rere ti sọnù lọ́wọ́ wa látàrí ìdojúkọ wa lọ́wọ́ àwọn ìjọba ìlú agbésùmọ̀mí tí a ti kúrò nínú rẹ̀, a fẹ́ fi àkókò yìí sọ fún yín pé yóò sàn kí ẹ lọ gbé ìwà ọmọlúàbí yín níbi tí ẹ bá gbé e kọ́ sí, kí ẹ sì gbé ìwà ọmọlúàbí wọ̀. Gẹ́gẹ́ bí màmá wa Módúpẹ́ọlá Onítìrí Abíọ́lá ṣe máa ń sọ fún wa nígbà gbogbo pé ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá kò ní sí àyè fún ìwà ìbàjẹ́ kankan bó ti wù ó mọ, tí màmá sì tún máa ń sọ wípé ẹni tí ó bá da ọwọ́ rú, a ó da ẹsẹ̀ rẹ̀ rú lẹ́sẹ̀kẹsẹ̀. Nítorí náà, gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, ẹ jẹ́ kí a yẹra wa wò kí a sì ṣe àtúnṣe níbi tí ó bá yẹ. Ẹ jẹ́ kí a rí i dájú pé a jẹ́ olódodo nínú ohun gbogbo tí a bá ń ṣe, nítorí wípé òdodo ní gbé orílẹ̀-èdè lékè.
Nínú ìròyìn kan tí ó tẹ̀ wá lọ́wọ́ ni a ti gbọ́ nípa ìpàdé tí àwọn ìgbìmọ̀ tí ó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì nípa ìlera gbogbo ènìyàn Tí àwọn àjọ fún ètò ìlera àgbáyé WHO ṣe láìpẹ́ yìí. Kókó ohun tí ìpàdé wọn dá lé lórí ni àrùn kan tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní monkeypox, tí wọ́n ní ó sì ti pọ̀ ní orílẹ̀-èdè Áfíríkà. Wọ́n sì ti ń gbé ìgbésẹ̀ láti pèsè abẹ́rẹ́ àjẹsára báyìí láti kojú àìsàn náà. Wọ́n ṣe àlàyé àwọn ìpèníjà tí wọ́n ń kojú ní àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan, èyí tí ó mú kí abẹ́rẹ́ náà má tíì fi dé àwọn orílẹ̀-èdè náà. Nínú ìpàdé náà, wọ́n dárúkọ àwọn orílẹ̀-èdè tí wọ́n ti ní àkọsílẹ̀ àrùn yìí àti iye àwọn tí ó ti ní i. Wọ́n dárúkọ ìlú agbésùnmọ̀mí Nàìjíríà gẹ́gẹ́ bí ìlú àkọ́kọ́ tí ó ti ṣetán tí ó sì ti gba ìfọwọ́sí ìlànà láti gba abẹ́rẹ́ ọ̀hún. Bí ó tilẹ̀ jẹ́ pé nígbà tí wọ́n ń dárúkọ àwọn orílẹ̀-èdè tí ó ti ní àkọsílẹ̀ àrùn yìí, wọn kò mẹ́nu bà Nàìjíríà rárá. Ọ̀rọ̀ yìí ìbá má ti kàn wá tí ó bá jẹ́ pé àwọn gómìnà agbésùnmọ̀mí Nàìjíríà tí wọ́n ń fipá jẹ gàba lórí ilẹ̀ wa ti kúrò ní. Nítorí kò sí ohun tí ó kàn wá pẹ̀lú ọ̀rọ̀ Nàìjíríà, yálà wọ́n gba abẹ́rẹ́ o tàbí wọn kò gbà á, kò kan àwọn ọmọ Yorùbá. Ṣùgbọ́n a fẹ́ fi àkókò yìí sọ fún ẹ̀yin ènìyàn wa wípé ẹ jẹ́ kí á kíyèsára gidigidi kí á má bá wọn gba abẹ́rẹ́ kankan o. Irọ́ pátápátá gbáà ni ó wà nídìí ọ̀rọ̀ abẹ́rẹ́ tí wọ́n ń kó káàkiri wọ̀nyí. Ọ̀nà láti ṣe ìjàmbá fún wa ni. Ẹni tí ó ń pè ẹ́ kò tíì sinmi, ó wá ní ó ń gbọ́ àgbọ́ya. Àwọn aláwọ̀ funfun wọ̀nyí kò sinmi, bẹ́ẹ̀ ni wọn kò sì dákẹ́. Lójoojúmọ́ ni wọ́n ń gbé ìgbésẹ̀ oríṣiríṣi láti dín iye àwọn ènìyàn tí ó wà ní àgbáyé kù, pàápàá jùlọ àwa aláwọ̀ dúdú. Nítorí náà, ẹ jẹ́ kí a ṣọ́ra wa gidigidi. Tí a bá tilẹ̀ ní àìsàn tàbí àrùn kankan, abẹ́rẹ́ gbígbà nìkan kọ́ ni ọ̀nà àbáyọ tí ènìyàn fi lè gbógun ti àìsàn. Ṣebí ọ̀nà kan ṣáà ni àwọn baba ńlá wa ń gbà ṣe ìtọ́jú ara wọn kí àwọn amúnisìn yìí tó dé. Ṣùgbọ́n nítorí pé a ti gbàgbọ́ pé ohunkóhun tí ó bá ti jẹ́ ti àwọn aláwọ̀ funfun ni ó dára, ìdí nìyí tí a ò fi náání ohun tí ó jẹ́ tiwa. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tí ó rán ìránṣẹ́ rẹ̀, màmá wa, Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, sí wa ní àkókò yìí láti tún ayé ìran Yorùbá ṣe. Ṣé ẹ ò gbàgbé pé màmá wa ti sọ fún wa pé a ó máa lo ewé àti egbò pàápàá láti ṣe ìtọ́jú ní àwọn ilé ìwòsàn wa gbogbo? Nítorí náà, ẹ jẹ́ kí a fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn adelé wa kí a lè bẹ̀rẹ̀ sí jẹ ìgbádùn àwọn alálàkalẹ̀ ètò ọlọ́kan òjọ̀kan tí Olódùmarè ti gbé lé màmá wa lọ́wọ́ fún àwa orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá.
Tí a bá ti lé àwọn agbésùnmọ̀mí tí wọ́n wà lórí ilẹ̀ wa kúrò tán, ní àṣẹ Èdùmàrè, tí ìjọba adelé wa ti wà ní ojúkò iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ wa kọ̀ọ̀kan jákèjádò orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá, àwa ọmọ DRY kò lè nípa nínú ewu tí ó wà nínú ìjàm̀bá àwọn oúnjẹ aṣekúpani. Ní ìlú Amẹ́ríkà, àjọ tí ń bójútó oúnjẹ àti òògùn FDA ti gba àwọn tí ń ṣe ayédèrú oúnjẹ GMO láyè kí wọ́n sọ pé oúnjẹ gidi ni. Torí èyí ó ṣòro láti dá oúnjẹ GMO mọ̀. Lórí ẹ̀rọ ayélujára Instagram ni a ti gbọ́ ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ náà ni a gbọ́ pé àwọn kẹ́míkà kan tí wọ́n ń lò láti fi tọ́jú oúnjẹ gidi pàápàá máa ń ṣe aburú fún ara. Irúfẹ́ àwọn kẹ́míkà bẹ́ẹ̀ kì í kúrò lára bọ̀rọ̀, wọ́n sì lè dúró lára ènìyàn fún bíi ọdún 5, 7 tàbí 10, tí ó sì lè fa àrùn ọlọ́jọ́ pípẹ́ sára. Àìsàn kò ní wọlé tọ̀ wá o, kí ojú má ríbi gbogbo ara lògùn rẹ̀. Gbàrà tí àwọn adelé wa bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní oríkò iléeṣẹ́ ìjọba wa gbogbo ní orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá, kò ní sí àyè fún irú ìwà aburú bẹ́ẹ̀.
Ohun kan tí a rí lórí ẹ̀rọ ayélujára ló sọ pé ọ̀gá ẹ̀ka ètò ọrọ̀ ajé wọn ní ìlú agbésùnmọ̀mí Nàìjíríà, ọkùnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Ẹdùn, sọ pé kí àwọn ará ìlú wọn, pàtàkì àwọn tí apá ìlú ààrẹ wọn àná, kí wọ́n di ààrẹ náà Muhammadu dání torí pé ó ti ta epo rọ̀bì tí wọn ò tí ì wà jáde nínú ilẹ̀ títí di ọdún 2 síwájú. Ó ti tà á, ó sì ti kó owó rẹ̀ lọ. Nítorí náà, àwọn kan ń ta epo síta láì gba owó ni. Ó ní ìyẹn ló ṣe jẹ́ pé ààrẹ wọn àná ló ń fi ebi pa wọ́n o, tó sì ń fi ìyà jẹ wọ́n. Àwọn ò sì lè mú kí wọ́n gbé ìwádìí kalẹ̀ lórí rẹ̀ torí ó jẹ́ ọmọ ẹgbẹ́ olóṣèlú tó wà lórí àlééfà wọn ní Nàìjíríà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè tí ó ti tipasẹ̀ ìránṣẹ́ rẹ̀, màmá wa Ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá, gbà wá kúrò nínú ìlú aṣebi yẹn.
Ní agbára Èdùmàrè, wọ́n máa sá kúrò lórí ilẹ̀ Democratic Republic of the Yorùbá láìpẹ́. Ìjọba orílẹ̀-èdè wa á wọlé sí oríkò iléeṣẹ́ ìjọba wa.
Igbákejì ààrẹ wọn nílùú agbésùmọ̀mí Nàìjíríà sọ pé 8,000 náírà ti tó láti tán ìṣòro ọ̀dọ́ tí ó bá mọ ohun tí ó ń ṣe. Ẹ jọ̀ọ́, ẹ bá wa béèrè lọ́wọ́ ẹ̀ tí 8,000 náírà bá ti lè tán ìṣòro ọmọ tiẹ̀. Aláwàdà gbáà ni àwọn ìlú òṣì Nàìjíríà yìí. Àkọ́kọ́, ṣebí ìdílé kan ni wọ́n sọ pé àwọn fẹ́ fún ní 8,000 náírà ọ̀hún. Ó ti wá di ọ̀dọ́ kan báyìí àbí? Ó dáa, ó ti yé wa. Ọ̀dọ́ kan pẹ̀lú ìyàwó àti àwọn ọmọ ẹ̀. Ìlú yín Nàìjíríà fẹ́ máa fún yín ní 8,000 náírà ní oṣooṣù. Ẹ rí i pé ẹ ti ṣoríire gan-an ni. Ẹ kú ọ̀fọ̀ o, ẹ sì kú òfò. 8,000 owó náírà fún gbogbo ìdílé kan lóṣù kan fún oṣù 6. Àbẹ́ẹ̀rí, owó ti dé nìyẹn. Àáwẹ̀ o, ẹ kú oríire o. Ìlú àdánù, ìlú òfò, káì, àwọn ẹranko wọ̀nyí wọ́n dájú. Ọmọ ìbílẹ̀ Yorùbá, ẹ jọ̀wọ́, ibi tí à ń lọ ni kí àwa ó dojúkọ ní tiwa o. Kí Olódùmarè kí ó bùkún ìránṣẹ́ rẹ̀, Ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá, kí ó dáàbò bò wọ́n tọ̀sán tòru, kí ó sì mú gbogbo ìfẹ́ rẹ̀ ṣẹ lórí màmá wa àti lórí gbogbo àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá, lórí Democratic Republic of the Yorùbá. Ẹ jọ̀wọ́, gbogbo IYP tí a nílò ilẹ̀, tí a dẹ̀ ti pé ọmọ ọdún 21 sókè, ṣé a ti ń ronú irúfẹ́ ilé tí a fẹ́ kọ́ o? Torí ọ̀fẹ́ ní ilẹ̀, a ò nílò ìrònú lórí ti ilẹ̀. DRY ti ṣètò ilẹ̀ fún wa lọ́fẹ̀ẹ́, ẹ̀tọ́ wa ni o gẹ́gẹ́ bí IYP. Iléeṣẹ́ ayélujára wa ń kọ́? Ṣé a ti gbéra láti forúkọ sílẹ̀? Ìyẹn kì í ṣe fún ti ilẹ̀ o, fún ti gbogbo ìforúkọsílẹ̀ ni o. Ó yá, ẹ jẹ́ ká lọ www.democraticrepublicoftheyoruba.com. Àkókò ìforúkọsílẹ̀ rèé.
A ò rí jù báyìí lọ lónìí. Kí a tó máa lọ, kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìpínlẹ̀ Ògùn ń jẹ China lówó ní China bá gba ọkọ̀ bàálùú Nàìjíríà. Òótọ́ tàbí eré?
Ọmọ Yorùbá tí ìyà ń jẹ fi làákàyè hàn ní bí òun ṣe lè ṣe òwò tí ẹ̀yáwó bá wà fún òun.
Lábẹ́ àǹfààní ilẹ̀ Yorùbá, kókó ohun tí a ó mẹ́nubà lónìí ni ìwà rere.
Ọ̀nà mìíràn tí àwọn aláwọ̀ funfun tún fẹ́ gbà láti pa àwa Áfíríkà run.
Òkodoro ewu tí ó wà pẹ̀lú oúnjẹ irúgbìn tí wọ́n ti yí padà.
Ìlú tó fẹ̀gbẹ́ tì wá sọ pé ààrẹ wọn àná gbé owó sá lọ.
Ẹ wá bá wa rẹ́rìn-ín o, 8,000 owó náírà ló máa tán ìṣòro ìdílé kan ní Nàìjíríà.
Èyí ni òpin ìròyìn tòní. A kú ìsinmi ọjọ́ òní o.